Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run bá tí ọpẹ́ tọ́ sí atọ́lọ̀ ìkí àti ìgbẹ́ fún àdúgbò Muhammad tí Ọlọ́run bá tó kẹ́ tí ó jẹ́ àtàwọn ará ilé àtàwọn ìjọ rẹ̀ àti gbogbo ẹ̀mí tó wá bẹ̀rẹ̀ ọmọ Islam tí ó fi jẹ́ ògbéǹde. Lánàá a ti àyẹ̀wò apá kan nínú ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹwàá tá a sọ lórí Rabbil Alamin nígbà tó lọ́ba àdìgbò Ọlọ́run fún wa tó àtúwájà yìí pé AlhamduliLlahi rabbil alamin. Ẹ̀yìn ẹ̀tọ́ Ọlọ́run Ọlọ́run tó ṣe pé oní ti olùtọ́jú gbogbo ẹ̀dá lórí ọ̀rọ̀ wa. A sọ̀rọ̀ díẹ̀ nípa àwọn tá a mọ̀ nínú ẹ̀dá tí ń bẹ lókè, èyí tá a fojú rí àti tọ́lọ̀ fún wa rọ̀ pa rẹ̀. Nínú ẹ̀dá tó ní ilẹ̀ náà àtúntò bẹ́ẹ̀ èyí tá a fojú rí nínú tọ́lọ̀ ń sọ fún wa, ṣùgbọ́n inú ìta àfojú rí tọ́lọ̀ ń sọ náà níná. Ọlọ́ba sọ pé thumma radadnahu asfala safilin. Ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó bá ta ìmúre tọ́lọ́ tó ṣe tètè ikú, nígbà tó náà bá fẹ́ fi àjẹnú náà, ọlọ́wọ́ ọjà padà sí asfala safilin, ibi tó lọ ọlẹ̀ sí gbogbo tí ń lọ ọlẹ̀. Àlìjánnà ń bẹ lókè, ọbẹ̀ yẹn láti Sidratil Muntaha. Ọlọ́run ti yí ikú rẹ̀ lásán ó ti dé ibi ayé àtọ̀run àti sámà, ṣùgbọ́n iná ìsàlẹ̀ pátápátá ló ń wà lọ́lọ́run kò sí. Nínú sáàtì ìbòjúrí ni ọlọ́mọdé àbójúrí o, ọlọ́mọdé àtọ́nà kò ká tó wà àlìjánnà o, wọlé àti tóbi wọlé àánú rẹ̀. Ọjẹ́ nínú àwọn ẹ̀dá Ọlọ́run ti bẹ lórí ilẹ̀. A sì ṣe àyẹ̀wò ọ̀rọ̀ nípa ìtàkùnjúrí nínú àwọn ẹranko. Nínú sáàtì mẹ́nubá nínú tí Ọlọ́run dá sórí ìfẹ́ yìí tó sì fi ń sọ fún wa yìí pé a ẹ̀yin ọmọ ìdí ènìyàn, ìtọ́jú yín ọwọ́ mi lọ́nà wa tó fi ń tọ́jú wa, òun náà ní epo pẹtrol tí èsì pé bàbá ẹnìkan ló gbé bẹ́ẹ̀, kìí ṣe pé bàbá bàbá ẹnìkan ló fi bẹ́ẹ̀. Ọlọ́run sì fi fi ọrọ̀ ajé fún àwọn orílẹ̀-èdè kan tó lè gbé ẹ̀ńtọ́ mọ́tọ́nù wọn mọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo wádìí tẹ́ bá rí ẹsẹ̀ lórí pé kí ló di eléyìí, kí ló di eléyìí, ẹ rí pé orí Ọlọ́run tó yọjú ẹ̀ síta lásìkò tó tó láti tó fọmọ jẹ́ nílò. Nílùú Saudi Arabia bí ọdún mélòó kan sẹ́yìn, wọ́n di tẹ́sí epo kan tí wọ́n kéde wípé ó tó àwọn ọdún tó di next 200 years ló gbàtà yìí bá ti lu epo. Wọ́n fi sí intervention pé àwọn òsì ìfọkàn yẹn rárá, kò tí bẹ̀rẹ̀ sí, wọ́n kàn ti dẹ́kẹ̀ lásán ni, kò sí tó ní ṣe pẹ̀lú ìṣẹ́ wà lọ́wọ́. Ẹ̀wọ̀n tó tóbi Ọlọ́run. Àwọn ọmọ Kuwait, ìkànnì wọn tí wọ́n bá ti pọ̀ ní, ó ní ilẹ̀ àwọn kò síbi tí wọ́n drill tí wọ́n ní gbé kó lábẹ́. Ìlọ́fà tí yàrá àti lọ tóbi wá àjẹkì ìwé tó bá fi lè gbà fún èyí tó wà lọ́dọ̀ ọ̀rọ̀ dénú. Ó ní bí ìgbà tí Saudi Arabia wà lókè òkè kan, tí yàrá àti náà wà lókè kan, lọ́wọ́ ajẹ́ pé ibi tí wọ́n ti mí iná ní Kuwait láàárín méjì. Báwọn fẹ́ máa ka epo Saudi ìrọ̀rùn ìrọ̀rùn ní, báwọn fẹ́ máa ka ti yàrá àti náà ìrọ̀rùn ìrọ̀rùn ní. Tòbí ìgbà tó fà wà lórí gọ́tà tí méjèèjì ó ti fà. Ẹ̀wù kí Ọlọ́run bẹ́ẹ̀ náà ní Imarat, bẹ́ẹ̀ náà ní Qatar, àmì Amẹ́ríkà náà ní tiwọn, Nàìjíríà náà ní tiwọn, ìlànà ìlú adé ń lóyè kọ́lọ́n kọ́ bá àtàkùn ìlú yìí. Tòbí túmọ̀ sí ọlọ́ọ̀bá ní Rabbul Alamin. Àtùkà dìtẹ́kì tí ọmọ ẹ̀ lò sí iná ìlàtùkà fún dìtẹ́kì èkó sí. Tọ́ba ti pé epo wọn ti dìtẹ́kì ẹ̀ láti gbà tí àwọn èkó ti mú wa sí ni bóyá wọn kò wá wọlé mọ̀ láéláé tí wọn bá gbádùn rẹ̀ tó kọ́lọ̀ ń fi ọba tó ìlú wa ṣe. Ntí èèyàn fi mẹ́nu bá nú ẹ̀dá Ọlọ́run kọ́lọ̀ ń fi tọ́jú ọmọ ẹ̀dẹ́ ènìyàn àtàyè èso ọmọ ẹ̀dẹ́ ènìyàn ntọ́kọ̀ jáǹtìrẹrẹ ni téèyàn ò lè tọ́ tán. Àìsí sọ fún wa pé àbáwá rọ́ọ̀dù ọsọ ní tẹ̀síìrì rẹ̀ ẹlòmíràn tó sọ náà. Ike ńgbà tẹ bá ń ṣèṣirò ẹ̀dá kọ̀ọ̀kan ẹ̀dá kọ̀ọ̀kan tẹ̀ ń wúye lórí orin tọ́lọ́ ń ṣe fún Bí ìgbà tẹ́ ẹ mọ ìtumọ̀ díẹ̀ nínú AlhamduliLlahi rabbil alamin. Ẹ̀yìn ẹ̀tọ́ Ọlọ́run ni, Ọlọ́run tó ṣe pé òun ló ń tọ́jú gbogbo ẹ̀dá pátápátá tó rè wá. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kọkànlá tá a ṣàyẹ̀wò lórí rabbil alamin, òun náà ni bayanu shay'in min wujuhi tarbiyatillahi ta'ala lil 'abd. Sísàlàyé àwọn ojúpadà kan nínú ọ̀nà tọ́lọ̀ ń gbà tọ́jú ẹrúsìn rẹ̀ àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn, nínú tí ojúpadà tọ́lọ̀ ń gbà tọ́jú wa tá a bá wòye ní Ọlọ́run tó ń pàkíyèsí wa sínú ẹ̀nù Kùránì. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ òun náà ni ikhtiyaru al-'abd bil-khalq wa tawalli nashi'atihi li awwal wahla. Èrò Ọlọ́run, fífẹ́ Ọlọ́run ipe mo fẹ́ dá ọmọ ẹ̀dẹ́ ènìyàn báyìí láti fi tọ́lọ̀ ní ìbẹ̀rẹ̀ ìtọ́jú ẹ̀dá mi. Mo fẹ́ dá Abdullahi, mo fẹ́ dá Muhammad, mo fẹ́ dá Khalid. Èrò látọ̀dọ̀ Ọlọ́run ni tọ́lọ̀ sọ pé innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Ìfẹ́ Ọlọ́run tọ́ba ti gbèrò kó fẹ́ ṣe nǹkan náà ní kọ́tà tó kéde o kó ń fẹ́ yọ̀ kí nǹkan yọ̀ mọ́ abẹ tó ìgbìmọ̀ rẹ̀. Ọlọ́run bá sọ pé wa ma tasha'una illa an yasha Allahu rabbul alamin. Ìtẹ̀yìn gbòòrò lẹ́fẹ̀ẹ́fẹ́ lú ẹ̀mí ẹ̀ lé ní ìwà tọ́lọ́ bá fẹ́ yọ̀ọ̀dá látọ̀dọ̀ rẹ̀ tọ́lọ́ ti rò pé kó rí bẹ́ẹ̀. Tí túmọ̀ sí pé kìí séèyàn kan lọ́mọ àmọ́tẹ̀ta fún ìfẹ́ wálé ayé. Ọwọ́ pé wọ́n wá lọ ilé ayé á dá ọ ẹ̀ka látọ̀dọ̀ Ọlọ́run. Ibi tọ́lọ́ ti bẹ̀rẹ̀ ẹ̀rọ kò bí yá nìyẹn. Ibi tó ti kéèké ara yẹn. Ọkọjá ntọ́mọ Mariam tí ó sọ fún òun ìgbèrú ẹ̀ nígbà tó ń gbèrò lágbájá iná ẹ̀ ní ibi tí máa bẹ, nígbà tó ń gbèrò yá òun iná ẹ̀ ní máa bẹ à ńgbọ́dọ̀ ti lágbára rú ẹ̀. Ẹ̀ ń bá ń pe Jésù lọ́lọ́kọ́lọ́ tó dòkòdó tó tún rò dúró ẹ bá tẹ̀ ń pè nǹkan létí tí ń kà á tó tún rò dáadáa tó ní olóní ìrádà tí ó kó nǹkan ti kẹyọ̀ máa jẹ́ bíbẹ́ nípa ọ̀kan méjèèjì. Èrò wípé dídá tọ́lọ̀ ń dá ẹ̀dá òun lolùtọ́jú ẹ̀dá. Ọlọ́ọ̀bá sọ́nù Suratul Qasas àyà 68, ọlọ́ọ̀ni wa rabbuka yakhluqu ma yasha'u wa yakhtar ma kana lahumul khiyaratu subhanallahi wa ta'ala amma yushrikun. Wa rabbuka, olùtọ́jú rẹ, Olúwa rẹ tọ́jú olùtọ́jú rẹ tí ń rí ọ́, yakhluqu ma yasha'u, ẹ̀ńtọ́ bá bọ́ sínú òfẹ́ rẹ ni máa dá. Ma sha Allahu kana wa ma lam yasha lam yakun. Ntọ́nà ọba tí ọba tí ń lo èrò Ọlọ́run kan wò ní máa jẹ́ nǹkan kò ní bẹ. Ọlọ́ni wa rabbuka, olùtọ́jú rẹ ìfẹ́ ọlọ́, yakhluqu ma yasha'u, tí máa ṣẹ̀dá ńtọ́ba wù wáyà kàtà yóò sì tún sẹ̀ka nínú ẹ̀dá wọn ẹ̀dá òní bákan náà. Nínú ẹ̀ka rẹ̀ tó ṣe náà ló ọ̀sẹ̀ka àwọn àdínẹ́bí Ọlọ́run nínú ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Bẹ́ẹ̀ náà nínú àwọn ààyè láti lọ ọmọ ìjọ tó Ọlọ́run tẹ̀ka Mẹ́kà, kò sí àyà kẹta tó tọ́ka sí káwọ́là asọ́gbèrè gbèrè láti tó wọ́n bá lọ fún ṣe làákàyè. Wa rabbuka yakhluqu ma yasha'u wa yakhtar. Ọlọ́run ọba rẹ ní máa tẹ̀ka ńtọ́ba wù, ní máa dá ńtọ́ba wù tọ́bọ́ sínú òfẹ́ rẹ̀. Wa yakhtar, yóò sì kàlẹ́ kànú ẹ̀. Ma kana lahumul khiyar, àwọn káàbù tí wọ́n kakó dídí ànábì wa sallallahu alaihi wasallam. Ọlọ́run ní ọ̀sẹ̀ sàlọ́dọ̀ wọn. Subhanallahi wa ta'ala amma yushrikun. Tó fún Ọlọ́run, Ọlọ́run ọba ma ó sì gata yọ gbogbo táwọn káàbù yìí kò kọ́ bọ́lọ̀ lọ. Níta fẹ́ ló bẹ̀ ní pé ọwọ́ dídá ẹ̀dá ní ìlọ́lọ́ fi bẹ̀rẹ̀ ìtọ́jú ẹ̀dá. Ó ti bọ́ sínú AlhamduliLlahi rabbil alamin.
Ẹ̀yìn ẹ̀tọ́ Ọlọ́run ní olùwé gbogbo ẹ̀dá pátápátá. Ọlọ́run tó sọ fún wa ní Súrátù Ṣúrà àyà 49 àti 50. Ọlọ́run bá sọ pé lillahi mulku samawati wal ardi yakhluqu ma yasha'u yahabu liman yasha'u inatha wa yahabu liman yasha'u dhukur aw yuzawwijuhum dhukranan wa inatha wa yaj'alu man yasha'u 'aqima innahu 'alimun qadir. Allahu akbar. Ọlọ́ni lillahi mulku samawati wal ardi. Ọlá sánmà àti ilẹ̀ òun ló ní. Ilẹ̀ tẹ́ẹ̀rù yẹn àti ti bẹ́ẹ̀ òun ló ní. Kọ́mọ ẹ̀dẹ́ ènìyàn kọ́kàn wá kọjá lórí ẹ̀pẹ̀ ni kì í ṣe pé kọ́ wá pa bùrú bẹ́ẹ̀. Kọ̀yẹ́ kọ́mọ ẹ̀dẹ́ ènìyàn sínú rẹ̀ ọ̀fọ́ débi pé kọ́mọ pé ibìkan ló ti ń bá rìn bọ̀ òun sì fún lọ ibìkan. Ọlọ́run bá fẹ́ pé lillahi mulku samawati wal ardi, gbogbo ọlá tí ń bẹ ń sánmà olùní. Ẹ̀ńtó ti ẹ̀ ní halali Ọlọ́run ló ní, ẹ̀ńtó ti ẹ̀ ní haramu Ọlọ́run ló ní. Etí gbogbo orílẹ̀-èdè kílẹ̀mù tó ọrọ̀ ajé wà lò Ọlọ́run ló lò ní. Yakhluqu ma yasha, ntọ́ba wọlọ́ ní máa dá o léèyàn ní lẹ́dàá mi tí èsè èèyàn ní. Yahabu liman yasha'u inatha, ẹ̀ńtọ́ba wù òun á máa jogún obìnrin fún lọ́mọ. Yóò máa gbìyànjú pé dákúnjẹ́ ábíkì ìyàwó mi obìnrin náà ni, jẹ́ ábíkì obìnrin náà ni, tí èlò ọ̀dọ̀ Ọlọ́run obìnrin náà lọ́mọ ni. Wa yahabu liman yasha'u dhukur. Ọlọ́run àti ẹ̀ńtọ́ba wù Ọlọ́run fún lọ́kùnrin. Ìyàwó lè já gbìyànjú tí ó tiẹ̀ máa rán lọ́jọ́ alẹ́ kó tiẹ̀ bómi ẹ̀bùn tiẹ̀ sẹ́yọ kan, ọkùnrin náà ní òkú mi. Bó tún fẹ́ ìyàwó mi náà, ọkùnrin náà ní òkú wọn ni. Ọlọ́run ló lò sí bẹ́ẹ̀. Àwọn ìṣàwò ìjọ tó fi rọ́ ẹ̀wọ̀n wà yìí náà dá ẹ̀ńtọ́ bá gbogbo Ọlọ́run àtọ́kùn àtàbò wọn adógún ẹ̀fún. Ẹlẹ́ẹ̀kẹrin kọ́ wàyẹ̀jà ló máa ń yàjà wà kìí ẹ̀ńtí ọlọ́ba wọ Ọlọ́run, Ọlọ́run níjọ́ gbọ́ kó. Gbogbo àjò tí ẹ máa ń ṣe yóò ṣe, yóò lọ títù, yóò ṣe tẹ́sì, yóò ṣe bá yóò ta wá kíní kan ní màá ń dà láàmú. Wọn adáláìsì ìfẹ́ Ọlọ́run tí èsì dé yóò di mọ́nà bàbá tó mọ̀ pé wọ́n yà àyíkádàrá lọ́lọ́run padà. Nígbà tí wọ́n máa análáìsì pé kíní báyìí lọ́pàá alágbájá, kò túmọ̀ ìfẹ́ lè mú lọ. Dókítà gan-an onáà lè análáìsì tí ó para rẹ̀. Ìgbà ọba ti ta nípa Ọlọ́run yóò mú lọ. Tó analysis ni kò sí kádàrá Ọlọ́run lọ́wọ́ rárá. Ẹn tó bá wọ Ọlọ́run ti ní àgàn, yóò gbìyànjú gbìyànjú, yóò tún lọ ọlọ́kọ mi kò ní gbọ́ fún èmi yóò sì lọ ọlọ́kọ mi tó ń bímọ ìgbà tó lọ́n kádàrá tiẹ̀ sínú. Bọ́sọ̀kùnrin náà yóò níyàwó mi, yóò tún gbìyànjú, kò ní gbọ́ fún. Wọ́n máa la dá ìsìn yẹn kí ní ti àtọ́ rẹ̀ kí n gbá ní nǹkan kan ní analysis gbogbo yìí, analysis gbogbo ẹ̀. Kádàrá Ọlọ́run kò ní kẹ̀kẹ́ tí ó yí padà mẹ́. Analysis náà lẹ́ẹ̀mọ̀ ṣe lọ, lẹ́ẹ̀mọ̀ gbòògùn, lẹ́ẹ̀mọ̀ ṣe gbogbo ẹ̀. Ntọ́lọ́ bá lé yóò kùlé náà yóò kùlé. Tí túmọ̀ sí pé kọ́lọ́wọ́n ọba kó tiẹ̀ kọ́kọ́ dá ẹ̀dá, ó ti bẹ̀rẹ̀ rírí ẹ̀dá. Láti di àtọ̀ yẹn ó ti bẹ̀rẹ̀ rírí ẹ̀dá. Àtọ̀ tó ti pé tá a bá rí gan, á fẹ́ ní pété ta ló fi jáde. Èyí ò lè gbé jáde, yọ sáré lọ sọ lórí bọ́ bá nídìí àti wọ́n sàn. Láàrin oṣù 9 yóò ti jẹ ẹ̀ńtọ́ fẹnu ní ẹ̀ńtọ́ lójú, ẹ̀ńtọ́ nímú, ẹ̀ńtọ́ lórí yàrá ẹ̀wò ti tóbi Ọlọ́run. Innahu alimun qadir. Dájájọ́ Ọlọ́run ọba onímọ̀ ní ọba oníkàpá lórí tó bá fẹ́ ṣe ni. Àti sọ wípé àlùkùdúrà ó yàtọ̀ sí àlùkùwà. Àlùkùwà lágbára, àlùkùdúrà ní ìkápá. Nígbà tí èèyàn bá ní kúwà ló ní kúdúrà, ṣùgbọ́n èèyàn di ní kúwà kọ́mọ̀ ní kúdúrà gbà mí. Nígbà tágbára wọn bá tó ń tọ́ fẹ́ ṣe, ọmọ èké bí ọmọ ọdún 6 tó ní ọgbà kò sìmẹ́ǹtì 50 kg, tọ́wá ní dájú òwò òdìgbé, ó ní kúwà ṣùgbọ́n kò ní kúdúrà tó fi gbé sìmẹ́ǹtì. Ọlọ́run bá sọ pé innahu alimun qadir. Òun Ọlọ́run ọba òun ní ìkápá lórí gbogbo tó ń bá ń ṣe, kì í ṣe pé agbára ọwọ́ ajé kúrò.
Nǹkan àkọ́kọ́ nìyẹn lójú kan náà ìtọ́jú tọ́lọ̀ ń ṣe fẹ́ dà. Ojú kan náà ẹlẹ́ẹ̀kejì, òun náà ní sáà tó ní tatwiruhu minan nutfati ila atwari muta'addida fi alam al-ajinna wa qabla wiladati. Òun náà ní títọ́jú tọ́lọ̀ orílẹ̀ tọ́lọ̀ ń rí ọmọ ẹ̀dẹ́ ènìyàn nígbà tó ti wà ní farm spermatozoa. Gbogbo farm tọkùn bá tọ̀ lẹ̀, wọ́n ní millions of spermatozoa ní mẹ́mẹ́ gbogbo ọgbọ́dọ̀ tọmọ ìyá orúkọ nù. Ibi tọ́lọ̀ ti bẹ̀rẹ̀ ètò sọmọ bíbí natural yẹn, ètò sọmọ bíbí tí wọ́n tẹ̀ ń dáàmú sí tó ń lóògùn sí, Ọlọ́run náà ti bá a fẹ́ tó tọ́wá yẹ kó gbogbo spermatozoa ní dọmọ sínú obìnrin à ọ̀ràn dénú ikùn mélòó yóò fi gbé bóòlù ọmọ ó ṣe tó ń bọ̀ bá bi náà. Ibẹ̀ lọ́lọ́run ti bẹ̀rẹ̀ rírí ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ìpele ìpele tí wọ́n ń ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà tó ń yí padà tó ń yí pa nínú ìyá rẹ̀ síwájú kí ìyá rẹ̀ tó tó bí. Ọlọ́run ti fi Rabbul Alamin rẹ̀ ó ti fi hàn sí ọmọ. Ìyẹn pé yọ bẹ́ẹ̀ láti di àtọ̀ sáárú yẹn, àtọ̀ yóò sì wá látara kíni, látara egbò ẹ̀yìn bàbá. Ìwọ náà mọ bó ṣe láàgùn nígbà tí ọba ti dé, yọ wà bọ́ sínú àpò olùkẹ́tọ́ ló ń ṣe fún màmá, yọ máa wá dàgbà sókè pẹ̀lú ìyọ̀ǹda àbọ̀lọ́ láti bí àtọ̀ tá a ti mọ̀ tó dàbí omi starch bí omi ẹ̀kọ́. Ọlọ́run wá lu agbára Rabbil alamin rẹ̀ ó lò lórí ẹ̀. Omi ẹ̀kọ́ ní ọ̀nà ọ̀wà á di ẹ̀jẹ̀ rí gidi. Obìnrin lẹ́yìn ìgbà tó bá ti ní ti píríọ̀dù rẹ̀, tó bá ti di bí ẹ̀yìn 40 ọjọ́ àkọ́kọ́ tí nǹkan rẹ̀ bá lè wálẹ̀, kìí ṣe àtọ̀ ní ọ̀tọ̀ mọ́, ẹ̀jẹ̀ ní ọ̀tọ̀ jáde ní ọba ní onímọ̀ tí wálẹ̀ lára wọn. Àtọ̀ tí ń change, ọ̀tọ̀ chemical composition tó fi bẹ̀rẹ̀ ó ti change. Ọwọ́ kómi náà wà ní ẹ̀jẹ̀ ńlọ́sẹ̀ kùjẹ́kùjọ́ jẹ́ kẹ̀kẹ́ ẹ̀wò tí tóbi Ọlọ́run. Lẹ́yìn ìgbà náà ẹ̀jẹ̀ náà ni ó tún wá ní bá sí ẹran nú lọ́nà tó yẹ pé Ọlọ́run nìkan lọ́mọ ló sì ṣètò rẹ̀ kalẹ̀. Nígbà bá tó wá ní bá sí ẹran nú látara ẹ̀jẹun iná ẹ̀ ní ìkéékéwù tí máa wà ní egun yóò ti wù tí máa wà ní jọ́ìntì yẹn tọ́lọ́ ń gbé kalẹ̀ pé kí egun ọmọ máa lọ́ra wọn, bó ṣe pé irin tó bá ní ibi rọ́bà tó ọba fi rọ́bà sáàrin rẹ̀ tó bá fi ń lọ́ra wọn wàhálà ni. Ariwo ọ̀pọ̀ ẹni irin tó bá fi dẹ̀gbẹ́ yóò tètè jẹ́ màdí ìlú tó dá fún kọ́mọ́ ti tẹ́ mọ́. Bẹ́ẹ̀ náà ní jọ́ìntì yẹn tí nǹkan bá fi lé láì ké tó rẹ̀ ká gbọ́ ọmọ kọ̀ọ̀pìlẹ̀ nígbà yẹn sẹ́yìn òjò gbádùn. Ọmọ ndùn mi, ọmọ ndùn mi, egun ti fẹ́ ma egun ti nǹkan ti dẹ́kun níbi ìkéké wù yẹn. Kátìlẹ́jì yẹn ẹ̀ yẹn tẹ́ ẹgbẹ́ mi ti gbó oní ọ̀kọ̀kọ́ bẹ̀rẹ̀ níbi ẹ̀jẹ̀. Lẹ́yìn ìgbà náà lè yọ wá di egun ó di egun, èyí tí ó di egun yóò di egun, èyí tí ó di bọ́gọ́ ó di bọ́gọ́. Látẹ̀lé egun ilẹ̀ ẹ̀rọ òtútù wá yọ. Ẹ̀wù ti tóbi Ọlọ́run, ẹ̀wù ti tóbi Ọlọ́run. Ta ló ń ṣe ìtọ́jú yẹn? Ká ní Rabbil alamin, Ọlọ́run ọba àlejò ọlá náà ni. Eegun póríṣiríṣi lára, oríṣi ara wa náà tó póríṣiríṣi tí ọ̀bára mu rárá. Ọ̀tọ̀ létí, ntí ó di etí ó ti wà lára spáàmù yẹn, ó ti wà lára bí ẹ̀jẹ̀ yẹn tó ń dìbẹ̀ lọ́sùn, tọ́jà pé kò ní jọ imú rárá. Ẹ̀ ní rí yẹn kọ́ wá jẹ́ pé imú lọ́lẹ̀ mọ́ ibi tó jẹ́ pé tí ọ wà. Èyí tí ó di imú Ọlọ́run ti dé kalẹ̀ tí ó sì máa dúró lọ tí ó fi di imú. Èyí tí ó de yín, tí ó da wọn, tí ó dọwọ́, tí ó dẹsẹ̀. Alhamdulillahi rabbil alamin. Ẹ̀yìn tọ́lọ́ní Ọlọ́run tó fi gbé wọn lórí gbogbo ẹ̀dá tí ń tọ́jú wọn. Bẹ́ẹ̀ náà ti ní ẹ̀jẹ̀, èyí tí ó di ẹ̀jẹ̀ àtòrísí ẹ̀jẹ̀ méjì tá a ní, èyí ọmọ fọ́ọ̀mù tí ó ní ọ́ksíjìn nú, èyí tí ò ní ní ọ́ksíjìn nú. Ìwọ náà wá wòye sí oríṣi ara tọ́lọ̀ ń ṣe fún ọ, bọ́lọ̀ ń ṣe pé àti fọ́nkṣàn tí kò ń ṣe tọ́lọ̀ ń dá fún, tó ṣe yí pé a lè mọ̀ lámọ̀tàn.
Làbá wa fi rọ́ọ̀dù kò tí bá a ti fẹ́ sọ̀rọ̀ lórí Rabbil alamin táàbì kọ́ ọ́nà. Àfa Àkànní Rabbil alamin thuluthai al-Qur'an, ó kó ìdá méjì nínú mẹ́ta nínú Qur'an. Ṣé àkíyèsí lọ́lọ́run tó wà nínú Qur'an lórí Rabbil alamin ó tó tu tọ́jú nínú Qur'an. Kíkẹ́ ẹ̀ fi gbọ́ sùn Rabbil alamin náà yìí. Ìwọ náà wàá wo tí ń bẹ lára rẹ, ẹ̀jẹ̀ ń bẹ mbẹ. Lẹ́yìn bàtà ti sọ̀rọ̀ ẹ̀ àtúnkọ̀ àbá ẹ̀jẹ̀ ń bẹ mbẹ, ẹ̀jẹ̀ ọgbọ́dọ̀ mọ́ sí lára. Tẹ́jẹ̀ ọba sí lára olú ẹ̀fẹ́ dágbére wá nínú. Ìgbà mi wọ́n ní ẹ̀fẹ̀ jẹ́ ẹlẹ́jẹ̀ sí la kéde ní olè tó gbàjọba tó ẹ̀wù títóbi Ọlọ́run. Bẹ́ẹ̀ náà sì ni ọ̀rá ń bẹ mbẹ, òun náà ní tẹ́ rẹ̀ ti ṣe. Ìtàn bẹ́ẹ̀ tó ṣe pé tọba wọnú bàọ́lọ́jì ó ní ẹsẹ̀ ya ìtàn sáré yẹn gbogbo ẹ̀ ní ṣiṣẹ́, gbogbo ẹ̀ ló ti ní kọ́lẹ́ṣẹ̀ pẹ̀lú ara wọn. Ibìkan lè máa gbìyànjú bí orí báyìí, ó sì máa àfẹ́kì yẹn bí ìka tó wà lẹ́sẹ̀. Tọ́jà pé múfúmẹ́ǹtì ẹ̀jẹ̀ yẹn tí ò lọ dáadáa pẹ̀lú sọ́yẹ ẹsẹ̀ ó sì máa sọ, yóò sì máa mìíràn àwọn sáyẹ̀sì náà sọ. Tọba di ọwọ́ rẹ mú, tọba di mú pọ̀, tẹ́jú ọba máa kúrò dáadáa, ọ máa rí pààkì ẹ̀ láwọn oríṣi ara mi. Ẹ̀wù ti tóbi Ọlọ́run. Ẹ̀jẹ̀ yẹn ẹ̀ yẹn ló ń gbé ẹ̀jẹ̀ káàkiri gbogbo ara tí ọ̀gbọ́dọ̀ níyọnu tó bá níyọnu wàhálà dé. Tí ibìkan bá ń gbúyàn tó jẹ́ pé ìtàn ni tí wọn bá fún lóògùn sísan ó fi gbádùn, yọ ọkàn máa lò ní yóò lọ́wọ́ owó tí ẹ̀rí tí wọn lóògùn. Torí pé tó fún lóògùn kò mọ̀ yìí pé ìtàn ní yọ lẹ́nu. Yọ àmọ́ rò pé ríro lásán pé nǹkan kan mìíràn ni wọ́n wà máa tọ́jú nǹkan mìíràn. Tí ọba tí ìtọ́jú tán nígbà tí olùkùn rẹ̀ lẹ́wọ́ ti tóbi Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni àwọn kan náà tó kórìírísí àwọn míì ń dájọ́ pé kò gbọdọ̀ gbé lára tó bá dé lára ìdájọ́ tó bá yẹ. Ọlọ́run wá sí tí ẹ̀gbẹ́ ọ̀tún ẹ̀gbẹ́ òsì níbi ọ̀run. Torí ẹ̀rọ jẹ́ pé ẹran ẹ bá ti fẹ́ ju ẹ gbé orogún ẹ gbé ẹ̀gbẹ́ ọ̀tún itan, ẹ gbé ẹ̀gbẹ́ òsì kan itan ẹ̀jẹ̀ pátá nù. Ẹ lè dé lẹ́sẹ̀ kó sì máa tẹ̀lé. Ẹranko gbó tàbùtẹ́ lè mú lẹ́sẹ̀ ẹ bẹ́sẹ̀ ń bẹ́ tó ń wọ́n sá lọ. Tọ́lọ́ ń bá yọ lálàáfíà ó lè máa tẹ̀lé láì tẹ̀tẹ̀tẹ̀. Ṣùgbọ́n orí ọ̀pọ̀ ẹ̀kọ́ bẹ́ẹ̀ tí wọ́n gbé lọ́rùn ọwọ́ aṣọ ló tún ṣẹ́kù kò sí nǹkan wọn. Bẹ́ẹ̀ náà ní itan tí bẹ́ẹ̀ ń bì í òun náà tún dá yàtọ̀. Tí wọ́n bá fún yàn lábẹ́rẹ́ lọ́wọ́, tí wọ́n bá wá fẹ́ ẹ̀sìn lọ́wọ́ tí wọ́n bá rí, wọ́n fún lábẹ́rẹ́ ẹ̀sìn. Ọ̀tọ̀ lábẹ́rẹ́ ẹ̀dí, ọ̀tọ̀ lábẹ́rẹ́ tápá tí wọ́n dàrẹ́ sí itan ọ̀tọ̀ọ̀tọ̀ ní mẹ́mẹ́ tí ọba ti tẹ́ pẹ̀lú títóbi Ọlọ́run. Ọmọ èké mi nígbà bá ń fún lọ́wọ́ fún lọ́wọ́ fẹ́ rí ah wàhálà ti fẹ́ bá mi, wọ́n bá tún fún lọ́wọ́ kejì, wọ́n tó fún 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 wàhálà fẹ́ gbé wọ́n bá tún fi tọ́lọ́wọ́ bá ṣe báwọn bóun ni wọ́n ti rí tọ́jú. Ẹ̀wù ti tó kọ́ ajẹ́ pé ojú kan náà ní sáwà kẹ́hìn tó wàhálà dé nù. Nínú àwọn oríkèé ara wa táwa náà fojú rí, arí orí. Iṣẹ́ tó wà níbẹ̀ tó lóun ti kalẹ̀, iṣẹ́ tó pọ̀ nínú òṣèlú ọ̀tán. Àwọn onímọ̀ mẹ́sìn ní gbogbo fọ́ọ̀sì ara pátápátá láti di brain. Tí nǹkan bá ṣe abala ká abala bìkan níbi brain, ẹ̀ẹ́rì làpá rẹ̀ lórí ara. Àwọn tí a máa ní stroke yẹn láti di brain ni. Kì í ṣe pé bóyá apá nìkan lẹ́ẹ̀ máa tún sí lọ́wọ́ àní ọmọ fi nǹkan wọ́. Apá títí tí ò sí tí ò rí gbé mọ́ lọ́wọ́ àní ọmọ fi nǹkan wọ́. Ẹ̀jẹ̀ sì lọ báwọn tó ti jẹ́ léwòsàn yìí kó tẹ́ mọ́ ti tọ́ ọ̀tọ̀. Brain yẹn lọ control everything. Bẹ́ẹ̀ fẹ́ rí nana signal wà láti di brain. Tí nǹkan bá ṣe signal yẹn, èèyàn kan rẹ̀ júlẹ̀ báyìí ní tí bàbá yìí ó ju bàbá yìí ṣe fáyìn tó kọ́mọdé nǹkan kan. Nǹkan ti ṣe tí ó fún signal, tí ó fún ojú ní signal ní brain yẹn. Ọlọ́run wá ṣe orí yẹn ní tó ṣe pé nínú àwọn egun tó le jù lára ibi orí lẹ́yìn ọ̀rọ̀ eegun ẹ̀yìn orí ló kàn. Ẹ bá ń kun ẹrú sí mà nígbà tí wọ́n bá ta orí wọ́n múra ní pé sádàjì tó mú dáadáa o.
Ẹ̀yàwó ẹkú lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ẹkú lẹ́gbẹ̀ẹ́ òsì, torí agbára gidi ní òfin ta. Ọlọ́run wá ti ìdáàbò kọ́ yẹn ọpọlọ wa pẹ̀lú orí dọ́là tó fún wa. Ọpọlọ náà tó kórìí sí o ètò orí sísá o, ọ̀tọ̀ níwájú, ọ̀tọ̀ tàbí ọ̀tọ̀ tẹ̀yìn o, tó ní sẹ́tí kálukú ń ṣe. Níbi orí ẹ̀ẹ́dì papọ̀, ìpàkọ́ náà ní fẹ́ tiẹ̀ tó náà ń ṣe lára. Tọ́ba fẹ́ mọ bó lè yẹn fi fúyẹ́ ní wá nǹkan kọ́kọ́ gbá mọ́ papọ̀, ó lè straight tí ò ní gbọ́ kọ̀ǹtò mọ́. Ìpàkọ́ wà tí ń gbé ọ̀tún ara. Bẹ́ẹ̀ náà sì ni ojú wa ti ń bẹ́ẹ̀ oníṣẹ́ tí ń ṣe. Ẹlòmíràn ọmọ gbọ́ pé wọn ọmọ ta ọjà ọmọ wa owó ọmọ wọlé. Ẹ̀ńtọ́ yẹ kó máa fi Alhamdulillah rabbil alamin. Ẹ ọpẹ́ mọ̀ ní Ọlọ́run, Ọlọ́run ti fi gbogbo ẹ̀dá. Tọ́ọ̀mà pé nínú tó fi ń rówó lójúmọ́ ojú rẹ̀ ń bẹ̀rẹ̀. Nínú tó fi ń rówó lójúmọ́ ojú tọ́lọ́ ń ṣe fún ọ ọ̀nbẹ̀ẹ̀bẹ̀. Ẹni tí ọba lójú wọ́n lọ máa wá oúnjẹ wá fún mi, kì í tó ní ọmọ oúnjẹ wọn, kì í tó ní ọlọmọ oúnjẹ mọ́. Ọwọ́ àlè máa jẹ tọ́jà tọ́dọ́tọ̀ nígbà ìfẹ́ lójú ilé ìwò tọ́jà fún un. Ó sì lè wá máa jẹjẹ kújẹ nígbà tí wọ́n bá pàtì. Ẹ wo tí ojú tó ń kópa lórí business, ìwọ́n sì kàyí pé business ọ̀lọ́ gbogbo nǹkan ti ó ti polúkúmuṣu. Ojú rẹ̀ tí ò polúkúmuṣu ń gbọ́ tó dúpẹ́ rẹ̀ bọ́lọ̀ sọ̀rọ̀ tiẹ̀. Owó wo lọ fẹ́ fi rà á tí ọba ti bẹ̀? Ta ni ó fọ́ lójú tiẹ̀ tọ́mọ rí lò? Ta ni ó fọ́ lẹ́sẹ̀ tiẹ̀ tọ́mọ fẹ̀rẹ̀ lọ fi jẹ́ tọ́mọ bọ̀? Ẹni tí ò lẹ́sẹ̀ chance ẹ̀ ti wà limited, ó sì ní some chances bẹ̀rẹ̀ tó ti wà limited. Intelligence kò lè ṣe. Ẹni tí ò lọ́wọ́ chance ẹ̀ ti wà limited. Ẹni tó létí kí òfin gbọ́ràn chance ẹ̀ ti wà limited nínú láì. Alhamdulillahi rabbil alamin. Ẹ̀yìn ọpẹ́ ẹ̀tọ́ Ọlọ́run ni, Ọlọ́run tí ń re gbogbo ẹ̀dá tí ń tọ́jú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni imú. Mo bá àwọn èèyàn lẹ́ni jọjọ kan, ọkọ ìyàwó ni wọ́n wá ní wá jọ. Bí mo ṣe túmọ̀ wọn báyìí, ha ọbẹ̀ tẹ́ ń jẹ yìí, ẹ ti pẹ́tẹ́ tó gbé kaná, ẹ ti bàjẹ́ tó gbé kaná. Wọ́n ní subhanallah, ìdí tó tọ́ ni wọ́n ti jẹ́ lọ sí ẹ ní ìsàlẹ̀ wọ́n ti tó tọ́ ni àwọn fẹ́ káwọn tó gbé kaná ṣùgbọ́n àtọkọ àtìyàwó wọn ò gbóòórùn. Wọ́n ti bá mọ̀làdé bí kan. Ẹ wo títóbi Ọlọ́run. Tọ́lọ́ mọ́jẹ́ yàn jẹjọ́ pààyàn náà. Ẹ wo kerosene á ti gbóòórùn rẹ̀, petrol tí ẹ bá gbé petrol ní ìdè tó ní ọ̀fẹ́ da epo nù tóòfù, tí ẹ wá ti gbẹ́rù ah orun petrol ní máa ń rún, orun petrol ní máa ń rún, tí yàn kọ́kọ́ lọ gbàdá fún mi láyé tọ́lọ́ ń fún yàn ní mú tó lè gbóòórùn. Orí Ọlọ́run ó jowó lọ, owó wò lọ fẹ́ fi di ọkọ̀ ọjà léèyàn kó bá ń tọ́ba jẹ́ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí níbi epo wọn ó ti rí petrol Nàìjíríà wọn ó ti rí ni, àbí báàgì wọn ó ti rí ni, Ọlọ́run lọ́mọ yìí sáà tí ìbàdí kó inú mọ́ wà kékeré tí ìbàdí kó pamọ́. Orí Ọlọ́run tí ò ti fowó rà. Bẹ́ẹ̀ náà ni àwọn wa tá a fi ń sọ̀rọ̀ afáwa rọ́ọ̀sì ó ní AlhamduliLlahi alladhi ansaqa bil 'abd. Ọpẹ́ ní fọlọ́ tó ní kí egun ọmọ ìlúra wọn kọ́rọ̀ òsì mọ̀ jáde. Abẹ́nu kọ́ là ní táńtà ọ̀rọ̀ síbẹ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ là ń gbọ́. Alhamdulillahi rabbil alamin. Ẹ̀yìn ọpẹ́ ẹ̀tọ́ ọlọ́ni ọba tí ń tọ́jú gbogbo ẹ̀dá lórí ọ̀ràn. Tìbẹ́lómi náà lẹ́nu ní tiẹ̀ ó lé ní àwọn bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tọ́ba fi lu àwọn ẹ̀ ní gbọ̀n kankan. Demonstration yóò gbìyànjú àti fi demonstrate fún yín tí ọba tún lé yín ẹ sọ fún Ọlọ́run ti gbọ́ gbogbo ẹ̀. Lẹ́bàá tó máa lọ sọ Ọlọ́run ti gbọ́ gbogbo ẹ̀ káká àlọ́ ẹ̀yìn lọ́dún bá fi ẹ wo ti tóbi Ọlọ́run. Ẹran ní ìlúra wọn, ewu ní ìlúra wọn, ọ̀rọ̀ sì ń jáde. Allahu akbar.
Lọ́nà fi sọ fún wa ipe alẹ́bí ansaka kulla shay níjọ́ bí dàlí yàmà wà qalu li juludihim lima shahidtum alayna qalu antaqana Allahu alladhi antaqa kulla shay. Ọmọ ẹ̀dẹ́ mi ọmọ bá awọ rẹ̀ sọ̀rọ̀ ọjọ́ bí dàlí yàmà nígbà táwọn bá ń tẹ̀lé yá ọmọ tí nǹkan báyìí, ọmọ tí nǹkan báyìí, ọmọ tí nǹkan báyìí níwájú Ọlọ́run. Èyí tí ó jẹ́ kó tí mo dòdò àtìlé awọ ẹsẹ̀ tó gbé lọ́mọ sọ̀tà ẹsẹ̀ ń ló fi wá lọ ọ̀gbìn olóbì kan wá lọ ẹ ṣe ẹsẹ̀ ń lé ẹsẹ̀ tó ń tó kiri lọ rè ọwọ́ ọ̀nà náà mọ̀ ká ṣé bóun ló fi gbá mú yọ wàá máa ṣe mọ̀ ìgbà ẹnu ní máa sọ̀rọ̀ síra lọ́kàn yìí. Wọ́n wá sọ pé antakana Allahu lẹ́bi àǹtọ́kábóládé Ọlọ́run tó mú èyí sọ̀rọ̀ bí ayé tó ọmọ tẹ́lẹ̀ ń dura wọn tẹ́gùn ń dura wọn sọ̀rọ̀ jáde òun náà lọ́wọ́ àti ọ̀rọ̀ tó wà fún wa lónìí. Ní tẹ̀síìlì bàbá wa máa gbọ́dọ̀ kọ́kọ́ nǹkẹ́ wọn tí mò ń gbọ́ lẹ́nu wọn. Wọ́n ní àwọn àbá àkàtọ̀ yìí pé wà kọ́ ọdún ní jùlọ́ọ̀dì ipe nǹkan ọmọkùnrin wọn ni àti nǹkan ọmọbìnrin tí ọmọ tẹ̀lé lórí àwọn oníṣìí náà lọ́wọ́ jẹ́ ìyá ìyá wọn. Wọ́n wà máa gbá ìwà lọ́rọ̀ kan wá sọ pé ọ̀rọ̀ kan tiẹ̀ ní sọ̀rọ̀ àhà Ọlọ́run tó ṣe kí àwọn ọmọ ìlú àwọn tó lu ọmọ ìlú àwọn nílé ayé sọ̀rọ̀ jáde òun náà ní kọ́rọ̀ kan jáde lọ́dọ̀ rẹ̀. Ẹ wo ti tóbi Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni ète wa méjèèjì lábẹ́ ìtọ́jú Ọlọ́run ni wòyàn tètè rẹ̀ wá pápó tó wò bí ó ṣe rí bọ́ba ti rí eyín lọ́rùn lọ́ọ̀kan. Ète ó ní ti ṣe bẹ́ẹ̀ ó ní tẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ náà ní pé èpèjú ó náà ní tẹ́ tiẹ̀. Talẹ̀ ojú ó náà ní tiẹ̀. Ó ti arọ ọmọ ẹ̀dín náà láti ká o. Ẹ̀kẹ́ wa bó ṣe gbọ̀ràn gbọ̀ngàn rẹ̀ yìí ó ní ó náà ní tiẹ̀ yẹn tó wájú náà. Eegun tí eyín dúró sí ó náà ní tẹ́ tiẹ̀. Àtọ́ àti bọ́ọ̀bọ́ tí ń bẹ́nu ẹ̀ ó ní tẹ́ tiẹ̀ tó nà lè. Eyín iwájú ó ní tiẹ̀ kì í ṣe tọ́yẹ́ tó ọ̀gbọ́dọ̀ fún tẹ́tẹ̀ yìí tọ́ba fún tẹ́tẹ̀ yìí ó wọ̀. Eléyìí ní kọ́ra gbé nǹkan pé eléyìí ní kọ́ lọ nǹkan nítorí ọba fẹ́ lọ tọ́ba fi wájú èyí lè fi ẹ̀dá yìí yọ tọ́ba kọ́ra rẹ̀. Ndé ẹ̀ bá fẹ́ jì mú tí ó lé eyín iwájú kó fi jì mú o tọ́ba fà á ló jì mọ́ lọ eyín lọ́kàn yọ dànù àbí kó o sì fi ní kọ̀rọ̀ ẹ̀kẹ́ kó o fi mú lọ. Lófi wá nù àdìsí bí abdu alẹ́ àbí nàwájú ọ̀gẹ́ yín ni ẹ fi jùlọ mọ́ Islam. Bẹ́ẹ̀ náà sì ni irun gbọ́n wa òun náà ní sí ṣe ń bẹ̀ àwọn tí ń fa tí wọn ò fi lè tún náà ẹ wo wàhálà ti ń bá wọn, wàhálà ti ń bá wọn lórí pé kòkòrò ọ̀dà máa yọ fẹ́ kòkòrò ọ̀mọ́tà yọ fẹ́. Ọlọ́run kò ṣe ń gbàgbọ́ bẹ́ẹ̀. Allahu Akbar. Ẹ wo ti tóbi Ọlọ́run. Ọlọ́run ti ṣe ń gbàgbọ́ bẹ́ẹ̀ ọkùnrin náà ló ṣe mú. Bẹ́ẹ̀ náà ni àgbọn wa náà ní fẹ́ẹ́ tiẹ̀ kọ̀ọ̀kan wa bẹ́ẹ̀ lásán. Bẹ́ẹ̀ náà ni ọrùn wa bó ṣe dúró yìí. Àwọn míì jẹ́ bá ní problem lọ́wọ́ ẹ̀rí tí wọ́n bá wọn jẹ nǹkan mọ́. Sẹ́yìn ló rí báyìí gbà á ọlọ́mọ kò fẹ́ o. Ọrùn ọgbọ́dọ̀ fi clockwise kó yí bí aago láyìí náà ìyẹn ti lọ àdìgí àwọn mi. Àbí kó yí báyìí náà kó yí báyìí ọ̀tọ̀ òfin àjò mi. Ọ̀yàtọ̀ bàbá tó yẹ kí kálukú kìí ṣe ẹ̀jẹ̀ kìí ṣe oúnjẹ níwá. Bẹ́ẹ̀ náà ni irun àti torí àti tara àti tabẹ́ nínú tẹ́rẹ̀ oná ẹ̀yìn pé kọ́mọ̀jì kára ó lóṣù láti kú pọ̀jù. Tára bá ti kúkú pọ̀ wàhálà ni, tọ́ba ti gbóná pọ̀jù wàhálà ni. Gbogbo àwọn ọmọ ara wọn ó ní kí wọ́n ṣe. Bẹ́ẹ̀ náà ni eegun ara pátápátá òun ló já lè dúró bí èèyàn báyìí. Ìtàn ọ̀rọ̀ kan jẹ́ wọn pa tẹ̀lé tẹ́ mọ́ ń gbọ́ tẹ̀lé ẹ̀ gbọ́ wọ́n ní babaláwo kan ní kò lè egun lára rárá. Nígbà tí wọ́n bá ń gbé lọ bí ìjọba ti kí bá wọn kó nu bá fún un nígbà tí òsì kò kankan lára rẹ̀ wọ́n kó nu kọ̀ǹténà kan yìí wọ́n bá gbé lọ rẹ̀ yóò lọ sọ̀rọ̀ tóbi ìfàmùlọ́bẹ̀ yọ. Tí ọba ti ṣe egun lára kò sí pé èèyàn náà kò sí lọ́jọ́ náà ẹ wo ti tóbi Ọlọ́run.
Ọlọ́run wá ti báyìí. Eegun ẹ̀yìn náà mẹ́mẹ́. Eegun ẹ̀yìn náà mẹ́mẹ́. Bí eegun ti ti wà náà ní sáwà tí nǹkan bá sì kan ó lè àfẹ́kẹ́ ẹ̀mí orí mi. Bẹ́ẹ̀ náà ní kíndìnrín méjì tí ń bẹ fún ọ. Tọ́jà pé ọmọ ọkọ oríṣiríṣi omi àti nǹkan bí ìdíjẹ tí ọmọ kọ̀ kó tó di pé yóò dìbọ̀. Tí ẹ̀ bá ní kidney problem, wàhálà ni. Wàhálà ni. Kódà ẹlòmíì kẹ́ bá ní kó donate kidney fún, wọ́n lè donate ẹ̀ kò dé ta owó ìrẹ́lẹ̀ rẹ̀ bá. Ọlọ́run tó fún yàn gan èlò lọ́gbà lọ́wọ́ yìí. Ọlọ́run wa rẹ̀ wọlé tẹ̀lé pé méjì ni. Tí kan bá fọ́nṣẹ̀ ìjọba fọ́nṣẹ̀. Tọ́ba Adigun méjèèjì lọ abọ́ṣẹ̀ wọn, ó ní ìdíjà nìkan donate fún nínú méjì tó ní. Tọ́ba wa fi ṣàánú rẹ̀ ajẹ́pẹ́ ìjọ ní tiẹ̀ náà bá fọ́nṣẹ̀ wọn tí ọ̀tẹ̀ tí ò sí kankan mẹ́jẹ yọ kan lọ. Yọ wà kéde mi ní yọ wà kéde mi ẹ̀ o ti di Ọlọ́run. Gbogbo ìwádìí yẹn Ọlọ́run fi rọ́bì làálàá mi yẹn ó fi ń hàn sí àwọn ìdájọ́. Bẹ́ẹ̀ náà ni ẹ̀dọ̀ tí ń bẹ́ nú òun náà ní wàhálà rẹ̀ tí ń ṣe lórí ìdàjẹ́sọ̀ rẹ̀ lórí gbogbo bá ti ń sọ ní méjì tí ń sakuléètì ní àti lórí ìjọba. Bẹ́ẹ̀ náà ni tí ń bẹ́ nú wa méjèèjì yẹn bó ṣe ń pọ́ǹpù ẹ̀jẹ̀ lára àti ha èyẹ ọkàn òun náà ní bẹ́ẹ̀ tiẹ̀ lóríṣiríṣi àti ọ̀nà kọ̀rọ̀kọ̀rọ̀ tó lọ gbà sí. Nínú èmọ̀ orí sàwé òní pé ntọ́wọ́pọ̀ jù ni pé ẹran tí wọ́n bá pa wọ́n lè jẹ fùfú rẹ̀. Kìsẹ́dọ̀ fùfú rẹ̀ wọ́n lè jẹ lọ́jẹ̀ wọ́n lè jẹ. Èyí tí wọ́n bá jẹ orí à dókítà tó jẹ́ veterinary doctor yóò tẹ̀ lọ, yóò bu nǹkan bí omi báyìí yóò bù sí. Tí ó bá tẹ̀yìn ènìyàn wà tó kó ẹnì jẹlé. Ṣùgbọ́n nu mẹ́wàá mẹ́jọ lè mọ́ dá mẹ́. Ṣùgbọ́n wa ti wa gbogbo ẹ̀ láàbò lọ́lé ọjà. Á sì tún máa wò báyìí pé kíní kọ́lọ̀ kíní yọ ọ̀jọ̀ra kó nínú ìfẹ́ àríkà yìí tó ń ti bẹ́ẹ̀ àmúra náà àmúra lọ́jọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dọ̀ ni máa da, ṣùgbọ́n àwọn míì náà fẹ́ kí òye dá tó ti kọ̀ndẹ́ tọ́jú pé ó ti bàjẹ́ débi á. Lọ́yẹ̀ pé ẹran tí nǹkan bá ti ṣe pọ̀ jù kò sínú àlàáfíà fún ọ gbogbo ní lọ́jẹ̀. Kọ́ lọ jẹ́jẹ́ rẹ̀ kó wọn lọ jẹ́jẹ́ rẹ̀. Ọbẹ̀ sàdúgbò ọmọ wa tó owó bàtì bàtì tó tún tọ́ rẹ̀ lọ́ngàn lọ. Kọ́ lọ́ máa ń tọ́jú àlàáfíà rẹ̀ lẹ́yìn ọ̀rẹ́ yìí. Kọ́ lọ́ kọ́ máa dáàbò bò wá. Kọ́ máa jòlè fi Ọyọ́ wa ọjọ́ wa lẹ́nu. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ fún wa. Òun náà ní tẹ́ tiẹ̀ ti dé. Omi tó mu ti ń pàgẹ́rẹ́ ó ní tẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ náà ló jẹ tó ń lọ ti ń pàgẹ́rẹ́ ó ní tẹ́ tiẹ̀. Tégbò bá fi lè tẹ́lẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ Ọlọ́run bá tó wa. Egbò ti ta bí wọ́n fi ń gbó tí ń lóògùn nú wọ́n mọ̀ bọ̀ wẹ̀. Egbò tinú ọmọ sòrò wọ́n yọ ọ̀sà ní ọ̀sà ní tiẹ̀ o. Wọ́n bá máa lò ó ti gba pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ náà ni gbogbo òun náà ní tẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ náà ni àmọ́ tí máa wà lára rẹ̀ sáńtó tó hàl òun náà ní ẹsẹ̀ tiẹ̀. Ìfún àtìtàkì gbogbo wọn ló ní tẹ́ tiẹ̀. Ìgbé ọ̀gbọ́dọ̀ kan kùn, ìgbẹ́ bá kan kùn bá lórí ó lè rìn. Ìgbé ọ̀gbọ́dọ̀ kan kùn, ìgbé ọ̀gbọ́dọ̀ pẹlẹbẹ tán. Kọ́ wá ní gbogbo pẹ̀tí fẹ́ fún ẹ lọ fẹ́ yàtọ̀ ọ̀fẹ́ dá wàhálà lẹ̀. Bí ẹ ọ̀sẹ̀ kù tí ó gbé ọdún nígbà tí mi bá ń bọ̀ èmi ọmọ jáde. Bẹ́ẹ̀ náà ní sọ̀ ọ̀gbọ́dọ̀ tán. Gbogbo tọ̀lọ́ fẹ́ sọ̀tàn yìí gbogbo ló ní sọ̀tàn. Àti káwọn kan ṣẹ́kù bọ́lá bí ìbá ti wá ń dé yọmọ fújà ọmọ ìjọba jáde. Ẹwùrẹ́ gbélé tán Ọlọ́run. Alhamdulillahi rabbil alamin. Ẹ̀yìn ẹ̀tọ́ ọlọ́ọ̀ni Ọlọ́run tó dá gbogbo ẹ̀dá. Nínú oríṣi ara wọn náà ní tá a fi ń dọ́kun tá a fi ń dómi wá o. Tá a fi ń dómi tá a fi ń dómi. Tọ́lọ́ ti fi ṣe lára ọ̀tọ̀. Bóríṣi ara kọ̀ọ̀kan ó sì máa ti tẹ́ sọ bọ́lọ̀ ti da ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Inú táwọn àwọn olóyè àwọn tí wọ́n lẹ́sìn lẹ́sìn pa sí ìjẹun sọ fún mi lẹ́sìn mẹ́ta yìí. Wọ́n ní nursery school, primary one, primary two, primary three, obìnrin làwọn sábà máa gbà tuntun táwọn bá gbọ́ fún yín máa yíwọ́. Ṣùgbọ́n primary four, primary five, àwọn máa ń kọ́ fún yín bẹ́ẹ̀. Ọkùnrin lè má ní ìjọ ẹ wo títóbi Ọlọ́run. Tí wọ́n bá gbọ́ fún yín, ọkùnrin ò ní àánú wé tí ọ̀ka yìí. Tọmọ kéékèèké ọmọ ṣe gbólókínní. Èyí tọmọ mi ọ̀tọ̀ síbi etí Ọ̀yọ́ sọ bá tómi ọgbà ọmọ sọ̀dọ̀ tí ó sáré ìyànjú ẹ̀. Ńbọ́lọ́ tó jọ ajẹ́ pé yọ sábà mi lè Yọ gba ikọ̀ ilé ìjọ. Ilé ayé tó ti tu kéèyàn lè pé bóyá tẹ́ ńlá kan ní, kéèyàn lè pé bóyá tẹ́ ńlá kan ní ṣùgbọ́n tó lọ ń dáka ló fún ọ̀tọ̀. Inú ẹ̀sìn ẹ̀sìn tèmi ní tí n bá ti gba obìnrin ṣiṣẹ́ sọ́ọ̀bù ọmọ ní ìjìnlẹ̀ tẹ́ bá ti gbọ́ fún ṣiṣẹ́ báyìí yọ ọmọ kó ń gbá ń tó sọ ṣùgbọ́n kò sí bàtà ẹgbẹ́ bẹ́ẹ̀ ká fà lóògùn báyìí. Tó o ti gbà lẹ́yìn tó gbà ó ti gbà yọba tó tó bá lójú yín. Ṣùgbọ́n tí bẹ̀rẹ̀ tó padà wá ẹ̀ tó bá gbogbo ẹ̀ tí ó tún di bá tẹ̀lé yìí. Ṣùgbọ́n bí ibi tẹ́ ẹ̀ràn gan gbogbo ẹ̀ yóò ní ọ̀rọ̀ ọ̀rùn fún àwọn ẹ̀wù bọ́lọ̀ ti ti wọn. Tọ́lọ̀ bá ti gbogbo alọ́kùnrin wàhálà yìí, tọ́ bá ti gbogbo alóbìnrin wàhálà yìí. Alhamdulillahi rabbil alamin. Àwọn èèyàn kan sọ́ọ́dì pé ntọ́kùnrin fi ń jọ́kùnrin rè tóbi fi ń jọ́bìnrin rè. Wọ́n wá fún àwọn sáyẹ́ǹsì náà ni wọ́n á fẹ́ lómi ní sáàdì pé tó bá fẹ́ kéńjì ìjọkùnrin rẹ̀ tó bẹ̀ máa bọ̀. Àwọn bọ̀ sí. Wọ́n sì gbìyànjú ní wẹ́ẹ̀tì lóòótọ́. Yọba di pé ọkùnrin tí Ọ̀yọ́ ọyàn rẹ̀ bá yọ òkè yọba tóbi. Ẹ wo wàhálà owó tí ọ̀nà wọn. Ẹ wo wàhálà maintenance tí ó fi maintain ẹ̀. Àwọn sẹ́ẹ̀sì tí ń bẹ lára mílíọ̀nù ni wọ́n. Ẹ wo wàhálà tó kó bá àwọn sẹ́ẹ̀sì yẹn. Ó lè wá mọ́tòjọ́ tí ó fi lọ́dọ̀ náà níbo ó ti kú ní tí ọ̀bọ́lọ̀ gbèdà. Iná làwọn dèdè ní náà tí wọ́n tún di obìnrin lórí. Wọ́n ní gbogbo tọ́kùnrin náà bá lè ṣe iná lóbi ó ṣe tí ó sì jọra wọn. Bóòlù ẹ̀ ti wá rí ọkùnrin bẹ́ẹ̀ni tó jinú rí kọ́kọ́ iye òsínú yọ̀ wà máa dùn sí. Ẹ̀yin ọkùnrin tẹ bá rí sẹ́tọ́ tó fẹ́ yàn mọ́ ni kò sí àlọ́ dírẹ́sì di obìnrin rẹ̀. Sínú ọkọ̀ ọ̀run márùn yẹn ti gán sí à ipò kí lọ́ọ́ abájẹ́ ní ìgbèrè ọ̀lọ́ sọ́fẹ́ kéèyàn máa ti obìnrin mọ́ ni. Nígbà tó bá lọ fẹ́ pòpò ti obìnrin sọ̀rọ̀ ẹnìkan tí ó dirun tó kọ́ ilẹ̀ tó tún fi òwò sí kíní. Bóòlù ó ti mọ obìnrin náà? Ẹ wo títóbi Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni ibi tá a ti ń yàgbẹ́ náà ó náà ní bẹ́ẹ̀ tiẹ̀ ti ń gbé. Àwọn ẹlòmíì tí wọ́n bá rí tọ̀tọ̀ wọ́n lè dá òkè ikùn rẹ̀, wọ́n lè dá lu wọ́n mọ̀ bá bà náà temporary tí èrí tọ̀tọ̀ mẹ́wàá bẹ́ẹ̀ lọ síbi kọ́lọ̀ kọ́ sànù wa. Ọmọ kan wọ́n ní nǹkan rẹ̀ ọ̀nà tọ̀ báyìí láti 2010 ní ti ń parí di ìdíje. Wọ́n bá sọ pírẹ́sà fún un pé kó fi lè nà tọ̀ síwájú báyìí ló ti ṣe. Wọ́n bá sọ pírẹ́sà fún kó fi lè nà tọ̀ síwájú àwọn fèsì ìdájọ́. Wọ́n sọ pírẹ́sà fún sábà bá nà tọ̀ tó tọ́ ibì kan bá tún jò bí tí wọ́n ti sọ pírẹ́sà. Ibì kan bá tún jò èyí tó fi gbé àwájú wọ́n bá tún dà láàárín. Wọ́n bá tún sẹ̀sẹ̀ tó yọ ẹran níbi ẹ̀kẹ́ rẹ̀ tí wọ́n pé wọ́n fi jí bẹ́ẹ̀ wọ́n kí tún a AlhamduliLlahi rabbil alamin. Kí lè yàn fẹ́ ká lórí adébẹ̀lẹ̀ níbi wàhálà tí máa bá àwọn èèyàn ní ẹ̀kọ́ àìsí nípa àlàáfíà wọn? Kọ́lọ̀ nǹkan ṣàánú wa, kọ́lọ̀ nǹkan abọ́lọ́mọdé Ọ̀yọ́ wa lẹ́nu o. Bẹ́ẹ̀ náà ní kan méjèèjì ó náà ní tẹ̀sí onítẹ̀sí ṣe àtọwọ́ àti kódà tẹ mọ́ta. Ọlọ́nibàlá qadirina ala an-nusawwiya banana. Àwọn Ọlọ́run alágbára ká sí ọmọ ọmọ ẹ̀dẹ́ yẹn kájọ ọdọ́gba kọ́gba bákan náà. Ṣùgbọ́n nígbà tí tẹ́tíkà ló fi ṣe ọ̀yàtọ̀ síra wọn, ọ̀yàtọ̀ síra wọn. Ọlọ́run wá sí ọ̀gá tó ra wọn. Ó sì ṣe márùn-ún bọ́bá jù bẹ́ẹ̀ lọ wàhálà yìí. Bí ọba tó bẹ́ẹ̀ nínú kọ́ńtẹ́ǹtì tọwọ́ yẹn ti dínkù. Ó ti dínkù bọ́bá ti di mẹ́rin báyìí ó fi lè ṣe báyìí. Téèyàn bá wá ń bẹ tí ò tiẹ̀ lápá gbogbo ẹ̀ ti yọ kú abẹ́ ọ̀kan níwà irin rẹ̀ ò ní balance. Ẹ máa ṣàkíyèsí ẹ. Irin rẹ̀ ò ní balance. Tí ọba wá ní méjèèjì ó ní problem nípa àkókò ọmọ rẹ̀ kọ́ balance. Bẹ́ẹ̀ náà nínú tí wọ́n jẹ́ kéèyàn balance ó tún bẹ níbi inú etí wa. Tọ́ba dé wà dì kọ́ èèyàn máa rìn nígbà tó fẹ́ ṣubú. Yóò máa rìn nígbà tó fẹ́ ṣubú, kò sí ṣe kọ́ fẹ́ ṣubú. Torí ẹ̀rọ ẹgbẹ́ bá kóòlù tọ́ba kóòlù nígbà bá tọ́ba ló fẹ́ dúró lójijì, nǹkan tó wà létí omi tó wà létí omi ó náà ti kò ní pẹ̀lú ẹ̀. Tí ọba tí ìfẹ́ sí kò ní lè dúró. Ẹ wo ti tóbi Ọlọ́run. Nínú àwọn nǹkan kọ̀ọ̀kan tá a mọ̀ nínú ó tún pọ̀ rẹpẹtẹ lọ́dọ̀ àwọn jẹ́ sáyẹ́ǹsì. Èékánná wa bá ṣe rí ó ní tọ́wà fún. Bọ́ọ̀ bá tiẹ̀ mọ̀ nǹkan ọ wà lórí tó jẹ́ kéèyàn rẹwà. Bẹ́ẹ̀ náà ní kọjá gbé ẹ̀yẹ wọ ẹsẹ̀ yìí.
Kọjẹgbẹ́ bẹ́ẹ̀ ẹlòmíì tí ọba yìí wọ́n tó bá da gbogbo ẹsẹ̀ nílẹ̀ báyìí múfẹ́ǹtì rẹ̀ òní dàbí ẹgbẹ́ tó kọjá ẹwù ti tóbi Ọlọ́run. Bó ti wá pọ̀ lọ́jà àti rẹ̀ nìyẹn, torí ẹ̀ làwọn àbá sọ pé àwọn tí wọ́n bá kọ́ di science, tí wọ́n sọ́ di survey, tí wọ́n sọ́ di heart, tí wọ́n ọba ní ìgbàgbọ́ sí Ọlọ́run, ìyá wọn ní ọkọ̀ jùlọ lè fi àmọ́. Ọlọ́run bá sọ pé sanuri ihu ayatina fil afaqi wa fi anfusihim hatta yatabayyana lahum annahu al-haqqu awalam yakfi bi rabbika annahu ala kulli shay'in shahid. Sanurihim ayatina fil afaqi, àwọn tí wọ́n gba ọlọ́gbọ́, tí wọ́n gba nabuwa Muhammad sallallahu alaihi, tí wọ́n gba gbọ́, àwọn tí wọ́n gba Kùránì gbọ́, sanurihim ayatina fil afaq, ohun àmì àwọ̀ Ọlọ́run tí ètò ń sọ̀rọ̀ Kùránì á fi hàn wọ́n ló fèrèfèrè sánmà wọ́n fi àwọn òfin nínú ẹ̀mí ara wọn jẹ́ wọ́n rí ohun àmì tọ́lọ́ pé a ẹ̀yìn kẹ́ńtẹ́ tó ti kù plan kan yìí fẹ́ kó náà lọ́nà. Awalam yakfi bi rabbika annahu hatta yatabayyana lahu annahu al-haqqu tó fi hàn fún ọjọ́ ọlọ́ba lọ́wọ́ òdodo. Awalam yakfi bi rabbika annahu ala kulli shay'in shahid. Tí kò wá sí tó fi Ọlọ́run bá ọmọ onímọ̀ tó gbogbo nǹkan pátápátá yìí rí. Nínú àyà Kùránì káàkà lórí eléyìí tó náà ní Suratul Fil àyà kẹrin. Ọlọ́ni laqad khalaqnal insana fi ahsani taqwim. Mo ti sọ fún wa pé tí láàmù bá ti wọkọ́ di ọjọ́ kí ni láàmù ló wá gbé àti ìjọba àbẹ̀ ọ̀sọ̀kọ̀. Ọlọ́run búra nìyẹn. Ọlọ́run ló fira òun búra. Dájúdájú àti dá ọmọ ẹ̀dẹ́ ènìyàn níbi ètò dáa jù lọ́nà ìgbékúra wọn. Trọ́sọ̀ tó dáa jù lágbé ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ẹsẹ̀ méjì lọ́lọ́run ṣe fún ọ, kò sí mẹ́ta, kò sí lẹ́yọ kan. Ẹ̀ńtẹ́sẹ̀ kan bá kán tó bá kù kejì, ẹ òbí dé rìn. Kódà bí wọ́n bá gbé igi fún ẹ wo wàhálà tí wọ́n máa ṣe. Tí wọ́n bá fi kéjì, ẹ wo fìtínà tí ó máa rí nínú tẹ̀sán ọ̀bẹ ìtọ́sẹ́ kùtù ó lò. Àkọlọ́kọ́ ṣàánú wa o. Ọlọ́run ní ìgbégunra wọn látòkè délẹ̀ ẹ̀rí nínú ìtọ́jà àdúgbò ẹ̀rí gbé nǹkan gúnra wọn. Ìwọ tí látòkè jẹ́ kéèyàn máa fọwọ́ rìn, àbí ọmọ arákòrò, àbí ọmọ forí rìn, ẹ wò wàhálà jẹ́ ọmọ tẹ́lẹ̀. Ọlọ́run ní laqad khalaqnal insana fi ahsani taqwim. Àwọn Ọlọ́run la dá ọmọ ẹ̀dẹ́ ènìyàn, agbègúnra wọn ní ọ̀nà tó dáa jù láti ìpìlẹ̀ lọ́lọ́run ti ti débẹ̀ lásìkò lò yóò máa dàgbà lọ bẹ́ẹ̀. Nínú Suratul Balad ayé ẹlẹ́ẹ̀kẹjọ tẹ́lẹ̀kẹwàá, ọlọ́ni alam naj'al lahu aynayn wa lisanan wa shafatayn wa hadaynahu najdayn. Ọlọ́ni tá a wá ti tóbi méjì fọmọ ẹ̀dẹ́ ènìyàn ni, ìwọ dì kan kọ́ ọmọ fi kan rí náà kó wo bó ní ó ṣe rí. Nítorí ọmọ rí yóò kéré sí kọ́lá méjèèjì lẹ̀, ṣùgbọ́n ó sì tún dáa ju kọ́ ọmọ nìkan kan lọ. Kò sì gbọ́dọ̀ jẹ́ pé kó tí wọ́n wà wájú kó tún wà lẹ́yìn, wàhálà ni. Kọjá pé bó ṣe ń wo wájú ní ẹ̀ ló tún máa rẹ́yìn, ó lù sí concentration. Etí ègbéjì bí Yorùbá ti máa ń ẹwọ tí tóbi Ọlọ́run. Alam naj'al lahu aynayn, táwọn Ọlọ́run tá a ti tóbi méjì fọ́mọ ẹ̀dẹ́ ènìyàn ní wáyé ká àti àwọn ẹyọ kan. Ọlọ́run ṣe méjì kò ṣe mẹ́ta tó gbọ́ wá papọ̀, tọ́ba ti fẹ́ sọ̀rọ̀ tí wọ́n máa lura wọn. Allahu akbar. Walisanan abúlé àwọn ẹyọ kan wàṣàfàtẹ́yìn àti ètè méjì. Ọlọ́run ti sáwá lórí ká wo oríṣi ara wa ní bọ́lọ̀ ń tẹ̀lé àwọn Ọlọ́run la ká lọ́rẹ́ bó ti ṣe dáa jù láti gbé ká wọn. Wàhádà iná nàgídé. Allahu akbar. Ọlọ́run ní òkun olékùn kó ná ọmọ mọ́nú. Wàhádà iná nàgídé. Ojú ọ̀nà méjì àti fi hàn ẹ̀dẹ́ ènìyàn àti fọ̀nà mọ́ lọ́bẹ̀. Ntọ́ da ìwọ náà mọ̀ pé ntọ́ da rẹ̀, ìṣe ọ̀dà ìwọ náà ti mọ̀ pé ntọ́ da rẹ̀. Ṣùgbọ́n tí sùn ọmọ bá àtàwọn jẹ Ọlọ́run fún ara àwọn ànábì Ọlọ́run. Àwọn ànábì Ọlọ́run tó tán, Ọlọ́run tó rán àwọn lólára àwọn olùkòkìtò tí ó jogún àwọn ànábì Ọlọ́run. Inú Suratu Ghafir, Àyà 63, Ọlọ́run tó bá sọ̀rọ̀ lórí ẹ̀ náà. Ọlọ́run ní Allahu alladhi ja'ala lakumul arda qarara was-samaa'a binaa'a wa sawwarakum fa ahsana suwarakum wa razaqakum minat tayyibat dhalikumullahu rabbukum fatabarakallahu rabbul alamin. Níta ń tún gan lọ́lọ́run tó parí àyà yìí. Ọlọ́run ní Ọlọ́run ọba iná ló ṣe ilẹ̀ fún yín ní tọ́farabalẹ̀ fún yín. Ilẹ̀ ò sì dúró ẹrú táwọn sáyẹn nìkan. Ṣùgbọ́n ẹ̀yin ń wà lórí rẹ̀ ẹ̀ ní kí ní bó ṣe ń jíun orí ọlọ́ọ̀ni, orí ọlọ́ọ̀ni ẹ̀ẹ́gùn nǹkan ní kí ọmọ ayé bó ṣe ń jí ilẹ̀ yìí ní máa bá yí. Bẹ́ẹ̀ kó nù bàálù bó ṣe kò lẹ́yìn náà lè bá bò. Bí ẹnì kan kí ẹ sọ yìí pé kí ẹ sọ fún bí ọ̀rọ̀ tí ẹ sọ pa gbàdá ọ̀nà mọ́ni tòótọ́ nsókótó kan tó wọ́n ní lọ́ba fún bàálù. Nígbà tí bàálù kọ́kọ́ dé ní lọ́ba fún bàálù. Nínú bàálù wọ́n wá ní ẹ bẹ́ẹ̀tì sèfù wa o, pé kó lu bẹ́ẹ̀tì yẹn o. Ipe fún kọ́lọ̀ òfin sèfù wa gẹ́gẹ́ àìmọ̀ tí kankan bá tẹ̀lé. Ó ní sèfù wò lẹ́ rí. Nígbà tí ẹ ti ká gbogbo ẹsẹ̀ wa sókè ẹ bá yà wọ̀ lóbi ẹ bá yà wọ̀ lóbi bẹ́ẹ̀tì tẹ̀ ní yà wọ̀ lóbi bẹ́ẹ̀tì ẹwu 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 tó ronú lọ. Ọlọ́ọ̀nìkan lókun bàbọ̀rọ̀ wa tùrá yìí. Ẹni ká gbogbo ẹsẹ̀ ìgbéèjì òkè ẹni wá ní àti bẹ́ẹ̀tì bá tó tó bára. Kí ni bẹ́ẹ̀tì wà rẹ̀ ní gbogbo tó bá tẹ̀lé? Bí bàálù bá já. Allahu alladhi ja'ala lakumul arda qarara. Nínú àmì tẹ́sí máa ti tóbi ọlọ́gbọ́n ní tọ́jú ní òun náà ní bó ṣe ilẹ̀ ní tọrọ fún yín láti máa gbé. Kẹ́ ẹ lè dúró ń bẹ̀ ilẹ̀ sì ń yí ẹ̀yin ọmọ yìí ẹ̀ máa ṣubú. Wá sàmà àbínà Ọlọ́run ti sàmà ní tá a mọ́ síbẹ̀. Bó ṣe fẹ̀ tó tọ́gbà àyè àmọ́ ọjọ́ kan tó ọjà bò yín lórí. Dẹ́kì táwọn ọmọ ẹ̀dẹ́ yẹn máa fi àwọn máa yábò lẹ àìmọye. Wàtọ̀ wàrà fún ó tún yàwòrán yín fa ahsana suwarakum ó sì ṣe dáadáa nípa yàwòrán yín. Wàrọ̀ zaka kó nínú sọ yìí bá ó fún yín níjà ìmú nínú tọ́já gbòòtì ní nínú tọ́já gbogbo tọ́já ti lẹ́lẹ́ ayé ẹ̀ lè jẹ́ tán. Allahu Akbar. Nínú sọ yìí bá ti bàdíyà ni tẹ̀bẹ̀rẹ̀díyà ni gbogbo kéde gbogbo tọ́já ayé lè jẹ́ tán. Ńgbà tí sọ fáwọn kan dá orí fáwọn kan bẹ tí ò dáa bọ́lọ̀ ti lé wọ̀. Bọ́lọ̀ ò sí lé wọ̀ gan kọ̀ dáa fún yín. Ọlọ́run tó wá sí lé wọ̀ nítorí àlàáfíà yìí. Dhalikumullahu rabbukum. Ọlọ́run bá yín nìyẹn, olùtọ́jú yín, olùrè yín. Fatabarakallah ìbùkún bẹ bọ́lọ́. Orí Ọlọ́run orí tí òde jẹ tán ni ìdíjà àlùbáríkà rẹ̀. Orí Ọlọ́run orí tí òde jẹ tán ni Ọlọ́run fún wa lórí táà ní jẹ tán. Fatabarakallahu rabbul alamin. Ìbùkún ní bẹ bọ́lọ́ Ọlọ́run bá fi pé olùtọ́jú gbogbo ẹ̀dá. Nínú Suratul Mulk, àyà 14, ọlọ́ni ala ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir. Man khalaqa yẹn tọ́ba wù ọ́ lè tútù báyìí, tọ́ba wù ọ́ lè tútù mọ̀fẹ́lú yìí. Ńgbà ọ̀jẹ́ pé mọ́ni ó fara gbé méjèèjì. Ala ya'lamu mọ̀tòlíyà ni ìmáàdà alladhi. Ala ya'lamu man khalaqa tọ́lọ́ ń tọ́ da ẹ̀dá tí ọ̀wá ní mọ̀ ni pẹ̀lú ẹ̀dá tó dá. Ala ya'lamu tọ́lọ́ ń tọ́ dẹ̀dá tí ò ní mọ̀ tí man khalaqa ẹ̀ ń tọ́ dá ni. Wa huwa al-latiful khabir. Onímọ̀ jìdù lọ́lọ́run ìmọ̀tọ́ wẹ́ tọ́jà yìí pé ọ̀sẹ̀ tó lè mọ́. Lẹ́yìn ìgbà náà lọ́lọ́run tún wá gbé gbogbo àwọn oríkèé ara yìí ló tún wá gbé gúnra wọn nípa títí tẹ́ bá ti ṣàlàyé. Ọ̀tọ̀ lọ́pọlọ, ọ̀tọ̀ ní làákàyè. Ọ̀tọ̀ lọ́pọlọ, ọ̀tọ̀ ní làákàyè. Èèyàn ọpọlọ lè wà bẹ́ẹ̀ kéèyàn gbọ́ ju dáadáa lẹ lọ. Tí ó gbọ́ tẹ́ ẹ sọ pé owó mọ̀kànlélẹ́ owó sì yẹn ká tòótọ́ ni èèyàn máa ń sọ owó pépà mọ́ni owó nìyẹn. Tí ó gbọ́ búburú lọ́lọ́run sọ pé wàlá tó fa ha Amwalakum allati ja'ala Allahu lakum qiyama. Owó onítọ́lọ̀ ti ti gbẹ́mìí ró láàrin yín, ẹ má fún àwọn bòròró o, àwọn tí wọn mọ owó lọ́wọ́, àwọn òmùgọ̀ èèyàn tó fà á, òmùgọ̀ èèyàn wọ́n pọ̀ ní òṣèlú, wọ́n pọ̀ ní òṣèlú, òmùgọ̀ èèyàn láti ẹ̀kọ́ wọ́n pọ̀ burúkú, wọ́n ti dá wàhálà lẹ̀. Níbi kéèyàn máa tọ́jú ọmọ ẹ̀lú kọ́ máa náwó òlù fún ìlú, orí ọlọ́ọ̀tẹ̀tẹ̀. Oore téèyàn ò lè jẹ tán, oore téèyàn ò lè jẹ tán, kò díwọ́ kó tọ́ wà lóyún ó tó máa ti fẹ́ràn rẹ̀ sí. Ẹ wò bí mo ti wá ṣe buwọ́ lójúmọ́ gbárí àti mùsùlùmí àti kíkẹ́ wa bá a ti dìbò fún Buhari. Nígbà tá a ti mọ̀ sí ìjà ni kò sì kéńjọ́ kan bẹ́ẹ̀ ní máa ń pa àwọn Ọlọ́run ti ṣètì ẹ̀fún ọ̀rọ̀ àsọ̀rọ̀ onílégbé oró jẹjẹ. Kéèyàn tọ́jú ìlú kọ́náwó olùkúlù, oore téèyàn ò lè jẹ náà ni. Àwọn tó ti dáadáa tí mo lè gbàgbé rẹ láíláí, ọ̀rọ̀ gan ni. Kálukú ọmọ bá ń gbọ́ wá ń kó ni mo ti báyìí, ń gbọ́ wá ń kó ní nǹkan báyìí ṣẹlẹ̀, ń gbọ́ wá ń kó ní nǹkan báyìí ṣẹlẹ̀. Ìyá olè jẹyàn tó yẹ kú. Ṣùgbọ́n ní yẹn bá yóò mú gbọ́ ní ọ̀jẹ̀ tẹ̀yẹ onídàá yọ ọmọ tara ẹ̀jẹ̀ kan yọ wà á máa bù háì bí àtọ́ pé àpótí ẹ̀jẹ̀ kan lọ́fẹ̀ẹ́ ìjọba òde kówó sí. Àwọn alùsùrù dáwùlà ẹlẹ́ẹ̀kẹta ni wọ́n rọ̀ nìyẹn. Dáwùlà àkọ́kọ́ kọ́kọ́ dúró nínú fámìlì wọn, ó tún ṣubú. Ìkejì tó dúró, ó tún ṣubú. Ìkẹtẹ ìtí ń lò ní ìsìn yìí, ó ti lé ní 110 years tí a ti ń lò jọba yìí. Dáwùlà àti mẹ́lẹ́kà tẹ̀lé. Èyí kẹ́yìn nínú àwọn ọmọ rẹ̀ tó lè tó tó ọba jẹ, tó lè jẹ ọba iná lọ́wọ́ lórí ipò iná ní sẹ̀límẹ́nì ọláwọn ọmọ mi ìgbà qualification ìjọba òkú lọ́dọ̀ ọ̀fìn tó ń bá ti lè kú ní ìsọmọ ọmọ ọmọ lókù. Nínú àwọn lọ́dún bíi mélòó kẹtẹ́yìn, àwọn Saudi ṣe àwọn fámìlì Saudi wọ́n ń ṣàjọyọ̀ yóò fi Alhamdulillah, àtọmọ bàbá àwọn tí jẹ́ Abdulaziz tọ́jà dáwọ́lẹ̀ ilẹ̀, àtọmọ ọmọ àtọmọ ọmọ ọmọ àwọn ti lé ní 4,000 ní Saudi. Fámìlì kan, àwọn náà lọ́ba gọ́ọ̀nà, àwọn náà lọ́ba tírísì, àwọn náà lọ́ba bàbá. Nígbà wọn jẹ tí wọn tó yàn mí jẹ, wọn máa lò dájú lọ́lọ́fẹ́. Tábòtì bá ti wọ̀ ọ́, àwọn tí wọ́n sàbòtì náà máa rẹ̀ kẹ́ wọn bí táǹtì àwọn náà ń bọ̀, táǹtì àwọn náà ń bọ̀, táǹtì àwọn náà ń bọ̀. Ẹ ò gba sọ̀dá àbòtì dèdè ẹ̀ twenty five years lórí òkú, ó tún pokùn tó káyìn olórí orílẹ̀-èdè, ó tún pokùn tó, ó pokùn tó pé á ọ̀yọ́ kó wò báyìí. Ẹ wò nǹkan àyọ̀ o, mùsùlùmí ni o, àyọ̀ rárá, mùsùlùmí orúkúra àjẹ́ ṣùgbọ́n a fi ń tàkàwé ni lórí pé gbogbo ń tá a bá ń ṣe ká máa ṣe déédéé pẹ̀lú àwọn èèyàn. Òun náà ni àwa náà ó fi rí ọlá Ọlọ́run lò lórí pẹ̀pẹ́. Ọ̀dọ̀ wa ní ọpọlọ, ọ̀dọ̀ làákàyè, Ọlọ́run ní ọ̀sẹ̀sẹ̀ wa fi làákàyè síbi ọpọlọ tí ó tún ẹsẹ̀ lọ́wọ́ tẹ̀lé. Ọ̀dọ̀ ní kéèyàn ó lé, ọ̀dọ̀ ní kó lójú, Ọlọ́run ní ọ̀wá fi ìríran síbẹ̀ tí ó fi ìgbọràn síbẹ̀. Ọ̀tọ̀ ní kéèyàn lẹ́nu kọ́lá wọn, Ọlọ́run ní ọ̀fọ̀rọ̀ síbẹ̀. Ọ̀tọ̀ ní kéèyàn lẹ́sẹ̀, Ọlọ́run ní ọ̀wá sí rọrùn lẹ́yìn ó ti máa rìn. Ẹlòmíín náà ní tiẹ̀ wọ́n máa fi wílbáwò, wọ́n máa fi gbé káàkiri. Ọ̀tọ̀ ní kéèyàn lọ́wọ́, Ọlọ́run ní ọ̀wá ti kò yẹ ẹ̀ bí yóò fi lè kọ̀ nǹkan. Fasubhanallah, títóbi Ọlọ́run, títò fún Ọlọ́run. Ọlọ́run ní pàkíyèsí wa sáwọn nǹkan nínú àyà Qur'an nínú ìtaaka sí àsìkò tó parí oní àti Suratul Mu'minun àyà 12 sí 17. Ọlọ́run bá sọ pé walaqad khalaqnal insana min sulalatin min tin. Ọlọ́run ló fúra dájúdájú àti dá ọmọ ẹ̀dẹ́ ènìyàn níbi yíyọ̀pọ̀rọ̀ nínú àmọ̀. Àmọ̀ tọ́lọ̀ fi dá ànábì Ádámù alayhi salatu wassalam bí epe agbómìnì bí ìgbàdé yẹn wá pàápọ̀ tí wá ń fún èyí yọ̀pọ̀rọ̀ nínú ẹ̀ lọ́nà fi dá ànábì Ádámù alayhi salatu wassalam. Àwọn onímọ̀ mi náà sọ pé ọmọ ẹ̀dẹ́ ènìyàn kò sí ntọ́jú ìwọ̀ mbẹ́ kọjá yìí pé láti di enzyme tó wà nínú àwọn fruit àti vegetables, òun náà ni ìpìlẹ̀ spermatozoa tó ń bẹ lára ọmọ ẹ̀dẹ́ ènìyàn tọ́jẹ́ pé láti bẹ̀ náà lọ́dọ̀ ti wá tó kọ́ pọ̀ sínú àpòlùjẹ ọ̀yà.
Ajẹ́ ike ń bọ̀ Ọlọ́run ló dá Ádámù alayhi salatu wa salam láti di iyẹ̀pẹ̀. Àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ Ọlọ́run náà tó ń dá wa láti di iyẹ̀pẹ̀ náà nù. Ọlọ́run ní wàlá qad khalaqna al-insana min sulalatin min tin. Dájúdájú àtijọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn níbi èyí yọ̀pọ̀ nínú iyẹ̀pẹ̀. Ọ sọ pé kálá àbí nsálà ọlọ́ni yẹ tó sálà lórí ẹ̀ wá dání. Àwọn tí wọ́n ń sọ kọ̀rọ̀ láàárín àwọn èèyàn wọ́n wà bí yẹn dúdú bá wọn wà bí lọ. Tó ti yé sí tòkí nǹkan sọ kọ̀rọ̀ jáde oníjẹ́ sálà àti sálà. Wọ́n ní sẹ́fù ńlá ìmọ̀tìlódì ìdá Ọlọ́run sí ìgbénu àgbo sẹ́fù ńlá ìmọ̀tìlódì nígbà wọn bá yọ ọ́ wọ́n ní mọ̀tìlódì ni. Ọlọ́ni wà lápọ́jẹ́ kálákínà lè ìnsánà ní ìṣúlá láti ní àti dá ọmọ ẹ̀dẹ́ ènìyàn nínú ètí ọ̀pọ̀ nínú àmà thumma ja'alnahu nutfatan fi qararin makin. Àwa ṣe ní àtọ̀ tó wà láàyè tó rinlẹ̀. Bí yàrá ń lò dé yọmọ sí lọ náà ni. Bàbá wà ní yóò gbé wájú náà ni. Bàbá lọ dínkù yóò gbé lọ sí náà ni. Èdè wà ní ẹjẹ ń gbómi lẹ́nu nígbà bá dé wá ní ojú padà bá dé. Allahu Akbar. Ibi tí ó ti máa dàgbà sókè tí ìdàgbàsókè yẹn rọrùn fún ìdẹ̀lágbé sí. Thumma khalaqna an-nutfata 'alaqatan fakhalaqna al-'alaqata mudghatan fakhalaqna al-mudghata 'idhaman fakasawna al-'idhama lahman thumma ansha'nahu khalqan akhar fatabarakallahu ahsanul khaliqin. Ọlọ́nilẹ́yìn ìgbà náà àwa adá ọmọ ẹ̀dẹ́ ènìyàn adá láti di àtọ̀ yẹn atọ́ di ẹ̀jẹ̀ rí gidi, ẹ̀jẹ̀ rí gidi, atọ́ di bá ti ẹran tó ti ń sìn ẹ̀jẹ̀ tó yẹ pé yọ lẹ̀ kọ́ máa kò lùfẹ́ atọ́ di bá ti ẹran, bá ti ẹran fẹ́ kó mọ́tògà tí ò ju téèyàn lè ju ẹnu lọ. Tí wọ́n bá fẹ́ bú yẹn tó tẹ́rẹ́ pọ̀ wọ́n ní wúwa mọ́tògà tó aláwọ̀dọ̀ wọ́n lọ dàbí bá ti ẹran kan lórí tébù alápàtà tó ń tàn tẹ́rẹ́ pọ̀ nù. Ọlọ́ni bá kálákínà làálàá mọ́tògà láti di ẹ̀jẹ̀ yẹn láti wá dá bá ti ẹran nígbà náà àwọn fàkàlákínà lè mọ́tògà ta ìgbọ́ ọmọ láti di bá ti ẹran láti dá egun fàkàtà òun náà lè ìgbọ́ ọmọ láhàmà egun yẹn àtúwá fi ẹran bò ó tọ́jà pé òun náà tó ní fẹ́ fi ń ṣe lára egun. Bọ́ba ti lọ rẹ wọ́n wọ́n bọ́ tí egun bá jẹ́ egun tó ní wọ́n bọ́ yọ egun rẹ̀ kó kọ́mọdà wà lẹ́nu ọbẹ̀ yọ kàn fọ́ mi ọbẹ̀ rẹ lásán ní tó ní sáfà yìí láti tó gbogbo nǹkan wọ̀nyí. Tó máa ń ṣá àná òkà lóko ní àhà ọlọ́ni adá ọmọ ẹ̀dẹ́ ènìyàn àwa adá ní ẹ̀dá míì tó ti yàtọ̀ sí èyí ń bá bọ̀ gédégbé gédégbé láti di àtọ̀ dẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ di egun ṣe bá ti ẹran di egun. Bóòlù tó wá jẹ́ etí, ẹnu, imú, àwọn ẹsẹ̀, ẹ̀ka àà ẹ̀dá yẹn ti kéyìn láàárín oṣù mẹ́fà. Allahu Akbar, Allahu Akbar. Bí ìgbẹ́tọ̀ ọ̀yà pamọ́ tí ẹ wá kọ̀ dẹ́mu dọ́kàwé tí ẹ tó wá ní àwọn ènìyàn fẹ́ fi dé láti Kánò ìgbẹ́ni ẹ fẹ́ ra tí wọ́n lọ fi bàtàláìsà tó tún wá tà fún wọn tó tún dowó wọ́n tún lọ fi kájílẹ̀ lọ́dọ̀ tí wọ́n bá tún kó tòmátò bẹ̀ wá lọ́ba tún rà tó tòmátò ilé ìmọ̀ dá ọmọ tóbi ọmọ kan dáadáa látara ìgbẹ́ rẹ̀. Ẹ̀dá tó ti kéyìn tó lè mà ipò nímá. Fatabarakallah tó fún Ọlọ́run, ìbùkún ní fọlọ́run, gíga ní fọlọ́run, orí Ọlọ́run tí ò ló pẹ́lẹ́. Ahsanul khaliqin kéde tẹ́ khaliqin náà kọ́ ọ má sì tú o. Ọlọ́run tó lé pé dídá tó ń dá ìyẹn ó fi dáadáa pọ̀ ń dẹ́dà. Thumma innakum ba'da dhalika lamayyitun ọlọ́wọ́ sì wá lọ. Bẹ́ẹ̀ tí ọ̀dà gbó prósẹ́sì yìí àsìkò ń bọ̀ ó kẹ́ lọ ọ̀dọ̀ Ọlọ́run. Thumma innakum yawmal qiyamati tub'athun. Ń Bọ́ bá tún di jọ́ àjíǹde á tún gbé ní ìdíje o. Àwọn tá a jẹ́ kẹrin process ìtàkọ́kọ́ náà là á process kejì náà o. Wàlá qad khalaqna fawqakum sab'a tara'iqa wa ma kunna 'anil khalqi ghafilin. Ibi Rabbil alamin ọlọ́ni sọ́mà méje àwa la ké la dá sí lókè. Wa ma kunna 'anil khalqi ghafilin. Àgbàgbé ẹ̀dá kankan o. Kẹ́ ẹ má rò pé àgbàgbé ìtọ́jú ẹ̀dá o. Àgbàgbé ìtọ́jú ẹ̀dá rárá. Ẹ wo títóbi Ọlọ́run. Tó ìwọ̀n bá ti agbọ́ ìkọlọ̀ jẹ́ wúlò fún wa. Tó àti sọ́nà yìí pé kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ tó tá a lè fún Rabbil alamin tá a lè fún wọ rẹ̀. Ìmọ̀ kó lè jẹ́ gbogbo tá a sọ yìí kó lè sí làákàyè lẹ̀ láti bá a bá rìn lọ ká máa rántí Rabbil alamin. Bá a bá ka Qur'an ká máa pé ó kéré ju ìdá méjì nínú mẹ́ta Qur'an lórí Rabbil alamin náà ní sọ. Àwọn tí wọ́n ní màtí máa sáyẹ̀nsì tí wọ́n máa kún yàn wẹ́wẹ́, àwọn tó rí náà ju gbogbo ìkan ọ̀nà lọ. Tí wọ́n tún máa ṣe anáyíṣi tí oríṣiríṣiríṣi tẹ́ ẹ̀ la fẹ́ máa wò. Bí wọ́n ti wá kún yàn ti wẹ́wẹ́ o, specialization tó wá wà fún kálukú. Ẹni tí ń sojú yàtọ̀ sí létí bọ́ bá dọ́dọ̀ rẹ̀ lọ́sọ̀ sọ pé ọ̀nà ibi létí nù òun ọ̀mọ́ méjì lẹ́yìn tó wọ́n fún ọ ní general treatment, ó ń rọ ìbọn ní paracetamol. Ṣùgbọ́n tí ní mú rọ ọ̀kan wọn tètè lọ bẹ́ẹ̀ ti dé o. Ọlọ́kàn wà mẹ́ ẹni tí ń tọ́jú ọmọ èké tí ọmọ tọ́jú àgbàlagbà. Àwọn kẹ́kẹ́ ń bẹ dókítà kan ní sọ fún ní ẹ wá ní pé ṣé lè gbé ọ̀fẹ́ máa kọ́ nínú mẹ́sìn wa yìí? Dókítà ní sọ ó ṣe lè gbé ọ̀fẹ́ máa kọ́ nínú mẹ́sìn wa yìí? Mo ní kí ló dé? Ó ní ọ̀rẹ́ ẹ̀ wọn nítorí specialize lórí òun náà ní ọmọ òòjọ́ látọjọ́ tí wọ́n bá bí di 28 day. Ètò ọkàn ní ìgbésí ayé rẹ̀ lọ ó sì wà ní ìlú wọ́n ti wà bẹ̀rẹ̀ gbogbo wàhálà tó bá lè tẹ ó sì wà very important tó tọ́ gbogbo wàhálà tó bá lè sọ ma láàárín 28 days yẹn ni wọ́n fi káàbọ̀ fún pẹ̀lú bí ó lọ́ọ́ bá lè fún ọ sí. Lẹ́yìn 28 days ẹ máa gbé lọ́dọ̀ dọ́kítọ̀ mi àwọn ọmọ ọkọ ẹ̀ mọ́. Ó sì tó bẹ́ẹ̀, wọ́n sì tún gbélé lórí ẹ̀, wọ́n gba PhD lórí ẹ̀. Tí ó yẹ kó o sì di professor ìtọ́jú ọmọ títí ń bẹ fún mi pé látòjọ́ tí wọ́n bá ti bí títí di 28 days gbọ́ wà ní wọn ní ọ̀kan ọ̀tọ̀ tó làwọn jẹ́ òtún lórí. Ẹ wo títóbi Ọlọ́run. Fatabarakallahu ahsanul khaliqin. Ibẹ̀ yẹn láti lókè ọba tó akẹ́kọ̀ọ́ lọ́jọ́ wúlò fún wa láti ọlọ́run ẹ̀ ṣàdúrà.
اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك لنا فيما أعطيت، وقنا واصرف عنا شر ما قضيت، فإنك تقضي بالحق ولا يقضى عليك، إنه لا يذل من واليت ولا يعز من عاديت، تبارك ربنا. تبارك ربنا يا ذا الجلال والإكرام. لك الحمد على ما قضيت ولك الشكر على ما أعطيت، نستغفرك اللهم من جميع الذنوب والخطايا ونتوب إليك. اللهم انفعنا بما علمتنا وعلمنا ما ينفعنا وزدنا علما. الحمد لله على كل حال. اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا.
Kí ló fẹ́?
اللهم علمنا منه ما جهلنا وذكرنا منه ما نسينا، إنك أنت السميع العليم. ربنا أعنا ولا تعن علينا، وانصرنا ولا تنصر علينا، وانصر لنا ولا تنصر علينا، واهدنا ويسر